Alamin. Ìtẹ̀síwájú lórí àlàyé tá à ń ṣe gẹ́gẹ́ bí challenges àbí àwọn ìbéèrè tí àwọn arákùnrin mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n béèrè àti àwọn tó gbà á mọ̀ràn àti ẹni tó ń kí wọ́n lọ. So iṣẹ́ wọn, àwọn tí wọ́n ń tẹ̀lé brọ́dà mi àti brọ́dà mi gangan fúnra rẹ̀, èyí tó rọ̀ wọ́n lọ́rùn jù láyé yìí òun ni irọ́ pẹ̀lú agídí lórí irọ́ kábìtìkábìtì. So ká lè fèsì lápèjúwe ńsìn, ẹ̀yin Abdulrasheed Mukadam tó pè láti Ìlọrin tó wọ́n ń purọ́ yìí pé òun Muhammadu Khalid Muhammad láti Kogi, ṣé òótọ́ nìyẹn? Pẹ̀lú adúrúkẹ́ tó kí ó yẹ kẹ́ ìbẹ̀rù Ọlọ́run náà, irúfẹ́ wà bẹ́ẹ̀ yóò dá bẹ́ẹ̀ kò sé mọ̀ tó bá yẹ pé n tẹ́ ẹ̀kọ́ lọ́dọ̀ mùdírù yìí náà nìyẹn, ṣùgbọ́n kì í ṣe tí bàbá wa Sheikh Adam tó gbé kalẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká mójútó ohun tó yẹ ká mójútó. Èyí tó sọ pé alẹ́ sì tí imu lùsùsà bìmáìlì àbíyì, subhanallah, láìláì ẹ má dẹ́ni pààyàn. Ok, jẹ́ kí n sọ fún ẹ, tí ò bá yé wa, ó sí ń lé ńgbà bàbá kú, ilé òkèèrè ló wà, àwa wà ń lé. Gbogbo owó tí bàbá ní tán kó lọ sí Britain tán fẹ́ lọ fi ṣe ìwòsàn, so ó mọ iye ẹ̀, iye dọ́là tí wọ́n ní àti tán fẹ́ fi tẹ̀wé àti pound àti gbogbo owó. Èmi wà nínú Majlisul Ala li Shu'unil Markaz tí bàbá kà wá náà, ìwọ sínú ẹ̀. Gbogbo owó tó wà lọ́wọ́ Sheikh Moshood, owó tó wà lọ́wọ́ Sheikh Abdulrahman Saro, owó tó wà lọ́wọ́ Sheikh Abdulwahab, gbogbo ẹ̀ wọ́n gba gbogbo ẹ̀jọ́ gẹ́gẹ́ bíi pé owó òkú ni tí wọ́n fi ṣe wàsíyà òkú tí wọ́n dẹ̀ fi pín. So wọ́n á gba gbogbo owó yẹn jọ gbé fún Sheikh Usman. Ẹ lọ béèrè tán, ẹ lọ ka kọ̀ráàrù tí Majlisu àlákọ táàfà bá sì tún tẹ̀ sínú ṣìráhùn, ó ti kó gbogbo ẹ̀ sínú ẹ̀ bẹ́ẹ̀. Ẹ róòtọ́ ẹ̀ ní tẹ̀lé, ẹ máa wá ṣàbòsí. Èyí tó dáa jù fún yín ni pé nítorí ẹ kẹ́ ẹ ṣẹnu kẹ́míta bá ti róòtọ́ kẹ́ ẹ máa bá ti yín lọ. Ẹ lè sọ pé kó má dáa fún yàn kankan ò, torí pé Ọlọ́run ọba ló dá yín lórí dáwọn ẹlòmíì, kò dẹ̀ fi ògùn ẹnìkankan kò fi lé yín lọ́wọ́. Tẹ́ ẹ bá rò pé ògùn àwọn èèyàn wọ yín ló wà, ẹ ṣera yín nìyẹn. So gbogbo aburú tá a bá dẹ̀ ṣe, àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi orí ààrẹ ẹ̀ ló máa fi rú ni, torí pé àyà Quran pé wala yahiqul makru sayyi'u illa bi ahli, àyà Quran ni tó wà ní ìbámu pẹ̀lú òwe tí yóò bá pa. Bẹ́ẹ̀ bá ti ń ṣàbúrú, ẹ máa fi ara yín rù, àtìrandíran yóò máa rù. Tá a bá ti ń ṣépè, àtìrandíran yóò máa rù, àwọn ọmọ yóò máa rù, tí sí tá fi kó àkún tí ò ní sẹ́kọ̀ọ́ ẹnìkan kan, torí pé Sheikh Adamu ọba ilé ẹnìkan kan jẹ́ ó táyé yín ṣe ni. Kò wá sọ pé kóun ó lọ tán, kò kọ́ yín sínú wàsíyà kí là tó júbọ̀ àránjú àránjú rìn yín láti máa lọ kó sínú ilé onílé, ṣùgbọ́n kò lè jọjú ńgbà tó yẹ pé ẹ ní irú ọlá kan, ẹ lógo kankan nínú ilé yín. Tẹ́ bá lọ́lá, tẹ́ lógo nínú ilé yín ni, ẹ ní lọ máa wá máa lọ kó sínú ilé onílé, kẹ́ máa lọ dẹ̀gbọ́n àní àtẹ̀gbọ́n àtàbúrò àti ilé onílé, kẹ́ máa lọ dàrú. Tọ́ì òun béèrè yìí pé ẹnìkan fún olè, ó fún owó bàbá yẹn fi fún olè ní oúnjẹ jẹ. Jẹ́ kí n sọ fún ẹ, gbogbo owó bàbá tó fi kalẹ̀, wọ́n kó fún brọ́dà mi Habib Habibullah tó jẹ́ mùdírù nísìn títí dìsìn kò rákàntì owó ṣe. Ṣé báwọn kan ló gbà á lọ́wọ́ rẹ̀ tá à ní máa dárúkọ wọn? Tá a bá béèrè ká dákọ̀ wọn, àá dákọ̀ gbogbo wọn, àwọn tó fẹ́ lọ ṣe po àtàwọn tó fi ṣe àbúrọ́kàdàbùrà àtàwọn tó lọ ṣe kálukàlù tí wọ́n gbá wọn lójú ìṣonú ẹ̀kú tí ò ní ṣe sọ. Sọ gbogbo ẹ̀ náà láyé rí. So tá a bá béèrè débẹ̀ tẹ́ taná wọ́rọ̀, à dákọ̀ gbogbo àwọn tẹ́ bá rò pé yẹ ká dákọ̀ àtàwọn tẹ́ rò pé yẹ ká dákọ̀, tọ́lọ́wọ́n bá ti tú làṣírí wọn, táwọn àwọn màláìkà tí wọ́n ti kọ wọn sínú fáìlì wọn. So torí náà, èmi tó o bá rò pé mo lọ́dọ̀ Haji Moshood, o bàbá kankan sí lọ́wọ́ mi ká sọ pé mo lọ fún Haji Moshood jẹ ìta à ń sọ pé kí ni mo wá lọ́dọ̀ Haji Moshood. Allahu Akbar. Ọ béèrè kó tó béèrè yẹn, ọ béèrè pé kí ló dé tí Sheikh Adam tó ṣe fi àyè gba Haji Moshood tó fi ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ fún tí ò kéré sí 30 ọdún, láti jọ ọmọ kéwú, láti já àfáà nílé kéwú ẹ̀, láti já gẹ́gẹ́ bí ẹni tí ń bá tú kéwú. Ọkọ̀ béèrè yẹn, láti gẹ́gẹ́ bí ẹni tí ń bá ń dáná sí, tí ń bá rán wá sí, tí ń bá tú hútúbà. Ẹ béèrè yẹn. Tó bá já sí pé ìṣiṣẹ́ Ádámù rí lára ẹ̀ tó fi tẹ́ ẹ lọ́rùn ipe ògọ̀ ni àgọ̀ yẹn náà, lèmi náà rí pé irú àgọ̀ tó fi lè bá bàbá mi lò fún 30 ọdún, àgọ̀ yẹn náà ó yẹ kémi náà má lè jẹ́ kí n bá a lò pẹ̀lú àgọ̀ yẹn. Tó bá já sí pé ó gbọ́n jù náà ni ọgbọ́n tó gbọ́n yẹn, kémi ló lọ kọ́gbọ́n yẹn lọ́dọ̀ ẹ̀. Tó bá já pé oògùn náà ló ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe ń wí, irú oògùn yẹn náà kémi náà lọ kọ́ tí mo fi lè wà ní irúfẹ́ alára irúfẹ́ àwọn Sheikh Adam yẹn téèyàn ó fi ṣoríire. Ṣùgbọ́n ká mọ̀ wípé Sheikh Adam ò gọ̀ o, wòlíì Ọlọ́run sì ni, àfáà ni. Tẹ́yìn bá rò pé oògùn mu, Yorùbá sọ pé ẹni bá fúyẹ́ Léèdì mú èdè òmú bàbá. Sheikh Moshood ó ní faradà láti wà pẹ̀lú bàbá iye ọjọ́ tọ́lọ́run sọ pé kí wọ́n wà tó fi lè fún ní oyè Almudarris Al-Awwal. Kò sí òǹkà tó ṣàgbà àkọ́kọ́. Nǹkan tí bàbá rí lára ẹ̀ náà làwa ń rí. Tí wọ́n bá pè wá, a máa dá wọn lóhùn. Tá a bá ṣayún àwa wọn bá ṣe wá pé nínú àwọn olólùfẹ́ bàbá wa, nínú àwọn ọmọ kéwù bàbá wa, nínú àwọn ògo Sheikh Adam, òun ni a máa lọ. So kò sí láì fínú pé ká lọ. Tá a bá wá sọ̀rọ̀, à ń sọ̀rọ̀ ń sọ bó ṣe yé wa mọ́ wípé kì í ṣe màláìkà, ìwọ náà sì kì í ṣe màláìkà, èmi náà kì í ṣe màláìkà. So irú bí wọ́n ṣe lè ṣiṣẹ́ tó ṣe lè ṣiṣọ́ náà lẹ́nu mi náà ṣe lè ṣiṣọ́. Kò á yẹ ká wá ran kankan gbélé yìí bí ká sọ wípé ẹ ó wá dára kan tẹ́nìkan ò dárí, àbí pé nítorí náà gbogbo ayé gbọ́dọ̀ pátì, àbí wọ́n gbọ́dọ̀ ṣe ṣùtá. Ẹ fi òǹkàlùkù lẹ̀. Wa man ya'mal mithqala dharratin khayran yarahu wa man ya'mal mithqala dharratin sharran yarahu. Bẹ́ẹ̀ ká má wàá jókòó jẹ́ kẹ́tùn àtàná wọ́rọ̀ kẹ́ máa fi rù fọ́nà káàkiri. Àfi kọ́lọ́hún ó bá mi ṣàánú yín, kọ́lọ́hún, torí pé kíṣẹ́ ṣé o má tún gbé lára yín náà, kẹ́ má sórí bú látara ọ̀rọ̀ márkàsì yìí. So káwọn fámìlì yín àtàwọn dírandíran yín ká má sórí bú látara ọ̀rọ̀ márkàsì. So èyí tí mo fẹ́ gbà yín mọ̀nà bẹ́ẹ̀ náà ṣe ń gbà mí mọ̀nà yín pé ẹ lọ mójútọ́rọ̀ lé yín. Bí ẹ bá wá lógo kankan nu lé yín, ẹ̀yin náà lọ pilẹ̀ ògo, ẹ lọ pilẹ̀ márkàsì títí ẹ olè márùn ẹ mahmudu ẹ kìnnì kan, ẹ̀yin náà lọ dàrú márkàsì ti Sheikh Adamu lẹ̀, kẹ́ máa kóńgbó ẹ fi ti tẹ fi ẹ dá ti yín lẹ̀, kẹ́ fi ti tiwa sílẹ̀, ẹ filẹ̀ fọlọ́hún. Kí ló dé? Ẹnìkan pé owó béèrè owó tẹ́ríkà, owó tí Sheikh Adamu kó kalẹ̀, ta ló kó àwọn ló gbà lọ́wọ́ rẹ̀? Ṣé báwọn kan náà tan bírọ́dà mi tí wọ́n gba owó lọ́wọ́ rẹ̀, tó yẹ pé inú àwọn ọ̀tá tá ń ṣe bí ọmọ kéwù, tá ń ṣe bí ọ̀rẹ́ náà ni wọ́n á sì ti torí ẹ̀ ní lárí dìsìn. Tá a bá dákọ̀ wọn lórí pé wọ́n à ní lárí àlámọ̀rí wọn, subhanallah, tó bá rí wọn ọmọ ṣàánú wọn náà ni. So nítorí ìdílé yìí, ìdí tí mo fi lọ, tá a bá ní kí ló dé tí mo fi ń bá Sheikh Moshood ṣe, ìyìn tó dé tí bàbá fi bá a ṣe ló dé tèmi náà fi bá a ṣe. So wàsíyà Sheikh Adam radiyallahu ta'ala anhu àti tó kọ, òun ni mo fẹ́ kí àtọ̀ tá à ń tọ́ lọ tẹ́lẹ̀, káwọn èèyàn tó máa sọ pé ẹ dá ilé bẹ́ẹ̀, ẹ filẹ̀ bẹ́ẹ̀, ẹ fún ẹ lẹ̀ ṣe sùúrù. Bẹ̀tẹ̀ etí ẹ tún wá mú wá yìí yóò wá jẹ́ ká tún tọ̀, káṣírí yín ó lè tú àtàwọn tá a rò pé èèyàn gidi ni wọ́n, tí wọ́n kàwé tíwèé yé wọn, tí wọ́n ka tí kéwú yé wọn, tí wọ́n nípò nínú ìlú, tí wọ́n wá fi ẹ̀mùrè àtúnṣe tí wọ́n fi gáárù, tó sì jẹ́ pé ìwà bàjẹ́ ni wọ́n fẹ́ ṣe pẹ̀lú ọ̀nà tá a fẹ́ gbà fi ṣèbàjẹ́ yẹn. Á sọ láti ìlú Ìlọrin tí wọ́n máa sọ pé àwọn fẹ́ràn Sheikh Adam, tí wọ́n sì fẹ́ràn Sheikh Adam kankan ju pé wọ́n fẹ́ balẹ̀ Sheikh Adam jẹ́. Àwọn náà wọ́n mọ̀ dí tí wọ́n fi fẹ́ ṣe tí wọ́n ṣe yìí. Àwọn èèyàn sì tún fura sí wọn náà, wọ́n fura sí wọn pé ènìyàn burúkú ni wọ́n. Sọ tá a bá béèrè ọ̀rọ̀ débẹ̀ náà á sọ bẹ́ẹ̀ ní títorí àlàáfíà ló yẹ ká wọ́gi sẹ́ gbogbo, ká pẹ́ gbogbo ẹ̀ sí ẹ̀gbẹ́ kọ̀ọ̀kan. Èmi èé ṣe ọmọ tó ń fún olè ní owó bàbá ẹ̀ táwọn á rò pé ẹ fàlà àbúhù yùsámi òhù bírọ́dà mi gangan ló yẹ kẹ́ ẹ gbé ilé lórí. Ẹni tó ṣe pé ẹ kọ́ bílà ní mi, tá a bá wá kọ́ bílà, ẹ lọ fi rán wọn mùdírù yín pé mùdírù yín ló jọ. Tẹ́ ẹ bá sì ń wá àṣetánì, mùdírù yín ló jọ àtẹ̀yìn gangan fúnra yín. Òun lè jẹ́ ìbílísù, kẹ́yìn jẹ́ ìhùwánu ṣayatin tẹ́ ẹ máa tẹ̀lé, tó yẹ pé ẹ ìrònú àti dá àlàáfíà lẹ̀ láàrin àwùjọ láyé yín jọ kan ju kẹ́sà dárúkọ dídò lẹ̀. Bẹ́ẹ̀ bá dá wàhálà ìsìn lẹ̀, ẹ dá wàhálà olóṣèlú lẹ̀, ẹ dá wàhálà bẹ́ẹ̀ ṣe dálé onílérú. Ẹ bẹ̀rù Ọlọ́run. Wattaqu yawman turja'una fihi ila Allah wa tanzur nafsun ma qaddamat ligadi. Ìyìn tí a bá fẹ́ ṣe fún ọ̀la yín, ẹ bẹ̀rù Ọlọ́run ọba. So ẹ sì má dàbí ẹnìkan. Wala takunu kalladhina nasullaha fa ansahum anfusahum ulaika humul fasiqun. Ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ bẹ̀rù Ọlọ́run dáadáa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.